Ẹ káàbọ̀ padà sórí ìkànnì wa Yorùbá Tàṣà. Yorùbá Tàṣà náà ní ètò náà ní Yorùbá Tàṣà. Lónìí, kí la ní fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá Tàṣà? Òun náà ni ọ̀rọ̀ yìí tó ń ṣe wípé ó ń jà ròyìnròyìn lórí ọ̀rọ̀ olórí Naomi àti Oríyọmí Hamzat. Alhaja Kaola tuntun wá jáde o, torí pé à ń gbọ́ táwọn èèyàn kan sọ wípé wọ́n ti fi Oríyọmí àti olórí Naomi, wọ́n ti fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ti wá jáde láti tú àwọn àṣírí kọ̀ọ̀kan wípé gbogbo tí àwọn èèyàn ń sọ, ǹjẹ́ òótọ́ ni, ǹjẹ́ irọ́ ni? Ẹ tẹ̀lé mi ká lọ, torí pé fídíò wà tẹ́ máa wò lónìí níbi tí Alhaja Kaola ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ wípé wọ́n ti fi Oríyọmí Hamzat lẹ̀ àti olórí Naomi, wọ́n ti fi àwọn méjèèjì sílẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí kẹ́ ẹ lè gbọ́ ohun tí Alhaja Kaola tó ní fún wa lónìí lórí ètò wa Yorùbá Tàṣà. Ẹ jẹ́ ká jọ tukọ̀ ètò yìí.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ẹ̀, òun náà ni ọ̀rọ̀ tí ń jà rìnrìn káàkiri gbogbo orí afẹ́fẹ́, tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ń sọ pé wọ́n ti release Abdulrahman Oríyọmí Hamzat àti ìyá wa Ṣílẹ̀kùnọlá Naomi àti brother wa tí wọ́n jẹ́ Muslim brother, principal Islamic High School. Lóòótọ́ ni, nítorí pé ọmọnìyàn tí ọmọ ẹ̀dá ọmọ fẹ́ náà ni kí nǹkan rọrùn. Ẹnìkan ò ní jó lóríire kó máa fẹ́ kẹ̀dẹ̀ ẹgbẹ́ wọn máa bẹ nínú ìnira. Ntí yóò máa wùyàn òun náà ni kẹ̀dẹ̀ ẹgbẹ́ èèyàn kó máa bẹ nínú ìrọ̀ra, kí ẹ̀dá ẹgbẹ́ èèyàn kó máa bẹ nínú ìdùnnú, kẹ̀dẹ̀ ẹgbẹ́ èèyàn kó máa bẹ lálàáfíà. Ntí ọmọ wu ẹ̀dá nìyẹn, pàápàá jùlọ ẹni tọ́lọ́run bá àlékè ọlá bá ṣe ní olóríire. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn ẹrú Ọlọ́run tá à ń sọ yìí, kò tí ì sí kankan nù wọn tó tí ì jáde o. Wọn tí ì release ẹnì kankan wọn. Ẹ jẹ́ kí n sọ the reason why tó mú mi dúpẹ́ tí mo dú. Ó ní pé tí ẹ̀dá bá tiẹ̀ sọ̀rọ̀, tí ọ̀rọ̀ bá ní bọ́rọ̀ ẹ̀ bá ní impact lọ́dọ̀ àwọn tọ́lọ̀ ń kà yẹ nínú ayé, tí wọ́n jẹ́ aláṣẹ nínú ayé, tí ẹ appreciate ipò sọ̀rọ̀, wọ́n dẹ̀ fún ọ̀rọ̀ rẹ ní sympathy wípé lágbájá, a ti gbọ́ ọ, a sì ṣiṣẹ́ lórí n tó fẹ́. Àwọn èèyàn báyìí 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 náà ti gbìyànjú, kì í ṣèwọ nìkan, àwọn báyìí náà ti gbìyànjú. Lẹ́yìn tó jẹ́ pé kò sí ẹ̀dá kankan tó gbọ́dọ̀ ní ìgbésí ayé tí wọ́n ń pè ní ríyà. Ríyà ó ní àlẹ́ àwò. Ẹni tó bá jẹ́ alálẹ̀ àwò, alálẹ̀ àwò ó ní àwọn ẹ̀dá tó bá jẹ́ pé gbogbo ìgbésí ayé wọn ní tí wọ́n fi ń retí òun náà ní làádà. Kódà wọn retí làádà, torí pọ́lọ́ wọn bá pàtàkì làádà jù làádà lọ. Làádà lọ̀rọ̀ tó níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́ ń sọ náà Al-Qur'an tó ní innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Olúwa ní gbogbo ń kírun tọmọnìyàn bá ṣe, tó ń tì yín bá jẹ́ ẹni tọ́lọ́wọ́n bá ṣe ní mùsùlùmí, tó jẹ́ ibadullah, tó jẹ́ ibadur Rahman, tó jẹ́ ẹni tó ní istiqama, kò gbọ́dọ̀ máa retí pé nǹkan kan bẹ tóun ń ṣe tí wọ́n fi gbọ́dọ̀ sí òun ní thank you. Who are you tó ń retí thank you? Don't ó gbọ́dọ̀. Àníyàn rẹ̀ la fi gbọ́dọ̀ máa ṣe gbogbo ń tá a máa ṣe láyé, torí kálíbà rẹ̀ san re. Ní àkótán, òun ni pé wọ́n ti release Abdulrahman, wọ́n ti release olórí Naomi, wọ́n ti release principal Islamic High School. Léyìí tó jẹ́ pé láàárọ̀ yìí, ṣe mọ̀ pé gbogbo wa la mọ̀, njọ́ tọ́lọ́run bá ti dá ọmọnìyàn, òun lọmọnìyàn tí máa ń wà nínú nǹkanjú. A máa ń kánjú débi pé tá a bá ti fẹ́ nǹkan, a máa ń fẹ́ kí nǹkan yẹn ó máa ṣe wàràwàràwàrà. Ẹ̀dá kan nínú ayé, ẹ̀mí rẹ̀ ò lè kó lo ìṣẹ́jú kan nínú ibi tí wọ́n ń pè ní correctional center.
Ká tó sọ pé yẹn ọmọ lo days, ká ló yẹn ọmọ lo weeks, ká lè yẹn ọmọ lo month, kì í wúyàn. Nǹkan yìí lé ẹni tó jẹ́ pé ó máa ń wà mashgul. Ẹni tó wà mashgul lẹ́ni tó máa ń busy, ẹni tí kì í ráàyè, tí kì í sì ṣe pé ń fi ọjọ́ ayé rẹ̀ ṣe tiẹ̀. Gbogbo àwọn ẹ̀dá yìí ní tí wọ́n ń fọjọ́ ayé wọn ṣe tẹni ẹlẹ́ni ni. Lápèjúwe, jẹ́ mọ́ látòrí principal Islamic High School sí ẹni tí ń tọ́ ọmọ nítorí káwọn ọmọ ó lè yè, sọ́jọ́ ayé rẹ̀ sí tiẹ̀ ní fi ń ṣe yẹn, èyí ń fi ń tún ọ̀la àwọn ọmọ ṣe ni. Lẹ́yìn náà, ẹ jẹ́ ń darí sọ́dọ̀ ẹ̀yìn Olórí Naomi. Olórí Naomi tó jẹ́ pé philanthropist ni, ẹni táànú ọmọnìkejì máa ń ṣe ni. Ẹ jẹ́ ń sọ bẹ́mi àti Olórí Naomi ṣe mọ́ra. Kì í ṣe pé prison yìí ló jẹ́ àmọ́ra rárá. Olórí Naomi, wọ́n ti wá sọ́dọ̀ mi rí ní inú school mi lọ́lọ́run kádàrá kí wọ́n wá, tí wọ́n gba aago mi ní ọ̀dọ̀ ẹ̀yìn kan nínú àwọn presenter, Ṣeun Awódélé. Lẹ́yìn náà wọ́n wá, Ọlọ́run wá kádàrá kamara. Mo wá pe olórí, mo wá ní, "Olórí, bí ẹ ṣe wá yìí, ó kún mi lójú." Wọ́n sì ti ń pè mí tipẹ́ ṣáájú kí wọ́n tó wá. Mo wá ní pẹ̀lú ògo Ọlọ́run ń wá láti wá bá yín lákùrẹ́. Wọ́n á send the address. Mo wá lọ bá Olórí Naomi lákùrẹ́. Nígbà náà n tí mo lọ rí olórí sí, ó ní ọ̀rọ̀ ìsẹ̀mí àwọn àti bàbá wa Ọ̀jájá, ó ní mo lọ sí, torí pé ní tó bá jó lóríire, ó gbọ́dọ̀ rí pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin olólùfẹ́ méjì kó má ní contribution rẹ̀ nínú tó ń ṣẹlẹ̀ yẹn. Àmọ́ Ọlọ́run lọ́ba tó ní gbogbo nǹkan lánìí tán o. Ní ọjọ́ náà, Àkúrẹ́ ni mo sùn mọ́júmọ́ ọjọ́ kejì. A sọ̀rọ̀, mo á lọ sùn. Nígbà òdìjọ́ kejì la ṣẹ̀ wá make a conclusion lórí ọ̀rọ̀. Ẹ mọ̀ yí pé kò sí ní tírù mi lè bá olórí sọ. Ní tí mo lè bá wọn sọ, òun náà làwọn ọ̀rọ̀ tó jẹ́ pé mo keep ẹ̀, ká ẹ lè mọ̀ pé it's not this matter òun ló so wá pọ̀. Abdulrahman àbúrò mi ni, ọmọ Ìbàdàn ni. Alhaji Kunle Hamzat, èmi ni mo mú Alhaji Kunle Hamzat perform hajj. Èmi ni mo lead wọn ní Mecca, ní Beit Latik, deliver lecture fún wọn láràfá ní year 2000. Dídé tá a dé láti hajj ọdún náà, ó ní Alhaji Kunle Hamzat, ó ní ọ̀pẹ́ tọ́lọ́run fi kádàrá pé kí wọ́n máa bọ̀, nítorí pé lọ́dún yẹn, àsìkò tá a lò ní Malik Abdulaziz International Airport ní Jeddah, ó jẹ́ bíi ọ̀sẹ̀ 2 àti ọjọ́ 3. Ibẹ̀ ni Alhaji Kunle Hamzat ti sọ fún mi bí ẹ̀ẹ̀ta àwọn ṣe rí. Kódà wọ́n ń prepare mind èmi àtàwọn tá a jọ jókòó pé ha, Ọlọ́run tó lọ́run ló kù pẹ̀lú òtútù tó wọ ara àwọn yìí, ha ha, tọlọ́run ló kù. Náà bá fi advice nígbà yẹn, ara àwọn tó fún mi nímọ̀ràn pé kí n ní private organization, kí n ní private kí n ní tí màá fi kó àwọn èèyàn perform hajj, ó ní Alhaji Kunle Hamzat wà. Bóyá bí ijọ́ kejì àbí ijọ́ kẹta tá a sọ̀rọ̀ yẹn, ó ní plane ṣẹ̀ṣẹ̀ wá kó wa ní Jeddah. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní muamala èmi àti Abdulrahman Oríyọmí Hamzat. Abdulrahman jẹ́ ẹ̀dá kan tí orí náà rí rẹ̀. Abdulrahman ní orí náà rí rẹ̀ mi. Bó ṣe ga tó ní ó ṣe wálẹ̀ tó tí ó bá respect yàn. Bó ṣe ga tó yẹn, ẹ mọ̀ pé ń tó ga tó ṣìgbọ́n lẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó ṣe rere ńlẹ̀.
Tó bá ti di àsìkò tó fẹ́ ní discussion pẹ̀lú ẹnikẹ́ni. That is number one nǹkan tí mo kọ́ rí lára Abdulrahman. Mi ì mọ bó ṣe ń ṣiṣẹ́ lòmíì o, àmọ́ sẹ́ ẹ mọ̀ pé ní tó kúrú lèmi, mi ì ga, àmọ́ bí Abdulrahman yóò bá kí mi, bó ṣe ga tó ní ó ṣe lọlẹ̀, kò ro bí òun ṣe ga tó. Ẹ dákun, ṣé mo tó bí ni? Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní ipa tí Abdulrahman ń kó lára àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá, ipa tí Abdulrahman ń kó lára àwọn opó, ipa tí Abdulrahman ń kó lára àwọn olòṣì, àwọn tí wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá lójú, ipa tó ń kó nínú ayé ìyẹn ò ṣeé kà. Ní ọjọ́ kan, mo fẹ́ ta ilẹ̀ mi kan, mo wá lọ sọ́dọ̀ Abdulrahman. Wàláyé, Abdulrahman òjò tó one minute tó fi bọ́ọ̀ta sí mi, ọbọ̀ọ̀ta sí mi, kò lo ìṣẹ́jú kan, gbogbo ọtí ń bẹ́ẹ̀ pátá ló filẹ̀, ó sì gbé mọ́tò rẹ̀ tẹ̀lé mọ́tò mi, àjọ lọ sórí ilẹ̀ náà. Ṣẹ̀rí téèyàn bá rí bí èèyàn ṣe rí yẹn, ẹni tẹ́ ẹ bá rí tó wà nípò gíga títún rẹ̀ lẹ̀, ẹ kí Ọlọ́run lára ẹ̀. Ṣẹ́rí gbogbo ń tà wà ń ṣe pátápátá nínú ayé, kò sí ń tọ́lọ́run fẹ́ fi takaburu ṣe. Ní tí wọ́n ń pè ní takaburu, òun ni proudness. Kéèyàn ní proudness attitude, kí pride ti pọ̀ ju ń tó jẹ́ àbí ń tó ní àbí ń tó mà lọ. Bí Ọlọ́run ṣe wá ní kí olórí Naomi orí òun, ẹ rí i pé mo sọ̀rọ̀ kan níjẹta, mo lémi ò ní pe olórí ní ex-wife bàbá wa Ọ̀jájá, mi ní pe olórí bẹ́ẹ̀ abadan. Ìgbà mo débẹ̀ náà, mi ì pe olórí bẹ́ẹ̀. Bí olórí ṣe jẹ́ pé ọmọ tí mo lè bí dáadáa ni, mi ì lówó fún ẹni mò ń lò màmá ìyá wa, màmá ìyá wa. Kò sí ní tó fà á ju pé ìgbà tí olórí ti lè jẹ́ ìyàwó bàbá wa nífẹ̀ẹ́, ó ti dìyà gbogbo wa, ìyá everybody ni. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé. Ní àná, ẹ rí i pé mo dágbére, mo ní pé màá yọjú sí prison. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ o, kí n tún dúpẹ́ o látòrí bàbá wa tí wọ́n wà lókè, tí wọ́n maintain khilafa Nàìjíríà, bàbá wa Ahmed Bọ́lá Tinubu. Mo kí yín, bàbá wa Jagaban. Ọlọ́run bá lékè ọlá ò ní padà lẹ́yìn yín. Lẹ́yìn náà, lẹ́ẹ̀kan sí i, mo tún kí bàbá wa Ishaq Oyètọ́lá tí wọ́n jẹ́ former governor ní Ọ̀ṣun State, tí wọ́n jẹ́ nǹkan nínú àwọn mínísítà ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí yín púpọ̀, nítorí pé kò sí ẹ̀dá náà láyé tí ò mọ muamala yín àti bàbá wa lókè. Níwọ̀nba bí mo ṣe mọ láti gbọ́rú message yín, gbọ́rú message bàbá wa lókèlókè, privilege ló jẹ́. Mo ń láti appreciate ẹ̀. Kí ni mò ń wá? Kí ni mò ń lé? Kí lèèyàn fẹ́ jẹ́ nínú ayé? Ṣùgbọ́n alhamdulillah, Ọlọ́run ọba àlékè ọlá, kìí ṣe pé mo yó, ṣùgbọ́n wọn bá alálùmọ́jìrì ẹnìkan ọ̀wá ní jẹ́ ẹni tó jẹ́ onísàárà nínú ayé, kẹ́dà kan wá jẹ́ ọlọ́rẹ, kó wá wà ní ibi tí àwọn Abdulrahman wà yẹn. Ẹ̀yẹn wo ìyá wa Naomi, owó tí wọ́n fi prepare oúnjẹ kalẹ̀ lásán yàtọ̀ sí owó tí wọ́n fẹ́ há tó fi prepare oúnjẹ kalẹ̀ ní ọjọ́ yẹn lásán, owó náà kò mọ ní 25 million tán ní àtọmọdé àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin tó bá wà bẹ́ẹ̀ yẹn ni ò gbọ́dọ̀ mọ́ jẹun, ni wọ́n gbọ́dọ̀ mọ́ gba takeaway. Ẹ wo ohun tí preparation yẹn, ká tó wá sọ envelope tí wọ́n fẹ́ fún everybody. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ náà wá padà wá já sí. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin èèyàn, wọn àti release wọn o. Ìgbà tí mo wá dé prison lánàá, Nítorí pé ẹni tó bá jẹ́ ọ̀dájú, tó jẹ́ ọ̀tá Ọlọ́run, ó ní yóò máa wo àwọn ọmọ ìyá rẹ̀ nínú ìnira, tínú rẹ̀ ó sì máa dùn. Mo búra lóko Ọlọ́run lẹ́yìn, oorun mi ò ra jaja o. Ní aago 3 àbí bíi after 3 lóru, òun ni mo send voice message sí PA bàbá wa tí wọ́n jẹ́ PA bàbá Oyètọ́lá lóru èní yìí, nítorí pé ọ̀nà ọ̀dọ̀ wọn ni mo ti gbọ́rọ̀ òdùnnú tó jẹ́ kí n máa yọ̀. Bá a bá sì gbọ́rọ̀ òdùnnú táwa appreciate ìró òdùnnú, ó mì pé tí wọ́n bá foore léèyàn lọ́wọ́ náà, èèyàn ò ní dúpẹ́. Ó ní appreciation tí mo show, òun ló jẹ́ ń kọ́ ní both letter and verbal, ló jẹ́ ń wí láhán, ló tún jẹ́ ń kọ́ ní lẹ́tà sí wọn. Ẹ jẹ́ kí wọ́n á lọ tààrà sí ọ̀dọ̀ Executive Governor of Oyo State, Engineer Olúwaṣèyí ọmọ Mákindé. Ẹ jẹ́ ń lọ tààrà sọ́dọ̀ yín, Governor. Nínú Alukur'an, Ọlọ́run ní fadhakir. Alukur'an náà ni màá fi dojúkọ yín, torí gómìnà àti gómìnà mùsùlùmí àti ti Christian àti tẹ̀ǹtì kì í ṣẹ̀sìn méjèèjì náà ní. Kódà ẹni tí ò ti ẹ̀dọ́ lọ́mọ, ẹ̀yin ni gómìnà everybody, ẹ̀yin ni first citizen of Oyo State. Tó bá níta ni ọmọ number one lọ́yọ̀ State, governor of Oyo State ni òun náà ni Engineer Olúwaṣèyí Mákindé. Ọlọ́run òun ló ní ẹ ṣíra yín létí. Gómìnà, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Abdulrahman o, ẹ ràn wá lọ́wọ́ o lórí ọ̀rọ̀ Oríyọmí o. Gbogbo ìrànlọ́wọ́ yẹn wà lọ́wọ́ yín o, pẹ̀lú power àti personality tó lu ọba àlékè ọlá fún yín. Ó ní lóòótọ́ abiyamọ tòótọ́ ni yín, léyìí tí ò sí èméjì mbẹ. Tó bá jẹ́mi náà ní màá kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Èèwọ̀ ni àfẹn tí ò bá ní sympathy, tí èè bá sábíamọ. Onírú tó ṣẹlẹ̀ tó yẹn ó ṣẹlẹ̀, táwa ní káwọn èèyàn yẹn ọmọ rìn lọ freely láàrin ìlú. Ah, bí ìgbà téèyàn bàjọba rẹ̀ jẹ́ ni, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ti dáa pé pẹ̀lú àṣẹ ẹ̀yin tẹ́ ẹ nílùú, òun náà ni wọ́n fi ní ẹ lọ fi wọ́n sáhàámọ́. Wọ́n dẹ̀ fi wọ́n sáhàámọ́. Ṣùgbọ́n ẹ dákun, àfi Ọlọ́run ọba àlekè ọlá bẹ̀yìn, ẹ má jẹ́ kí fífi ilẹ̀ wọn láhàámọ́, ẹ má jẹ́ ó pẹ́. Health wise, Abdulrahman ò lálàáfíà o, irọ́ ò dáa o, la'natullahi alal kadhibin. Ní ti ìlera, olórí Naomi ò lálàáfíà o, wàláyé tàlá. Ní àná tí mo tún wo ojú principal Islamic High School, ha, ó terrible, ó terrible o. Ẹ̀wọ̀n ọ̀jọ́lé o, ẹ̀wọ̀n ọ̀jọ́lé o. Àwọn àgbàlagbà wọ́n ní àkúkà máa ń wá sáàkà fi ṣí dà. Tí gbogbo wa bá lọ lọ́sàn-án, tá a tó 1,000 tá a lọ wò wọ́n, tó bá dalẹ́ tí wọ́n fẹ́ sùn kọ́, sẹ́nìkan wà pẹ̀lú wọn lálẹ́ ni? Ǹjẹ́ wọ́n ní access láti bọ́mọ wọn sọ̀rọ̀? Wọ́n ní access láti bá ìyàwó wọn àbọ́kọ wọn sọ̀rọ̀. Wọ́n l'opportunity láti bára alé wọn kankan sọ̀rọ̀. Ẹ̀yin olóyìnbó ń pè kíní kan ní psychological trauma. Tí wàhálà bá pọ̀ jù, tí rònú bá pọ̀ jù, ó máa ń set in trauma ni. Psychological trauma, ó máa affect the brain. Tí wọ́n bá lọ ní brain trauma, kò sí ní tí ò lè yí sí. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin aráàlú, wọn ti release àwọn èèyàn yẹn ní prison o. Ọpẹ́ mi tí mo dá òun lọ́pẹ́ pé wọ́n ṣàdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run kò ní pẹ́. Ẹ wá méjì ọpẹ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ọba wa fìyọ́nú rẹ̀ kún yín, Ọlọ́run ọba wa foríire rẹ̀ kún yín, Ọlọ́run fàánú rẹ̀ kún yín. Tá a bá rò dáadáa ní táwọn èèyàn rò páwọn fẹ́ ṣe, wàláì dáadáa ní kó tó dùn wọ́n rò.
Àníyàn tá a bá fi ṣiṣẹ́ sí lògá aṣẹ́, kìí ṣe ibi tíṣẹ́ bá já sí. Kò sẹ́dá náà láyé tí ẹ fẹ́ ṣàṣeyọrí lórí ní tó bá fẹ́ ṣe. Ó wá kú bọ́mọ nìyẹn ó ṣe ṣe. Ọpẹ́ tá a dùn wọn já dúpẹ́ yẹn jálẹ̀. Ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run àtànẹ́bí Muhammad. A fi Jesus Christ, a fi bẹ̀ yín Christian tẹ̀ wà níjọba. Bàbá Ṣèyí Mákindé, mo fi Jésù Kristi bẹ̀ yín, ẹ dákun. Ní àná, ah, ó ní agbára gan o. Ó tún ẹ̀ẹ̀mejì tí mò ń sọ̀ kalẹ̀ tí mò ń gùnkè, mò ń sọ̀ kalẹ̀ tí mò ń gùnkè láti lọ́ọ́ bá ọmọ ìyá mi sọ̀rọ̀. Ẹni tó bá wúlò láwùjọ, ìwọ̀nba là á fìyà jẹ ẹ́ mọ̀. Ọlọ́run ní fìyà jẹ yín náà, ẹ ràn wá lọ́wọ́. Ẹni tó bá jẹ́ pé wúlò, mo sọ̀rọ̀ kan, mo tún fẹ́ tún sọ. Ẹni tó jẹ́ pé station rẹ̀ nìkan òun ló fi announce program ẹyọ kan tó rí báwọn, ẹni téèyàn lè lò ní. Kódà nínú òfin ẹ̀sìn, nínú òfin ṣẹ̀ríà, ṣẹ̀ríà ní tẹ́ ẹ bá rí ẹnìkan tó ṣe aburú táburú náà lágbára, tẹ́ wà ń kọminú lórí pé báwo ló ṣe ṣe, tẹ́ ẹ bá interview rẹ̀, tẹ́ ẹ test ẹ̀, tẹ́ ẹ rí i pé ó ní brain tó fi lè ṣèlú láǹfààní, ẹ bá yí aburú yẹn sí dáadáa ni. Kẹ́ ẹ wá sọ fún lápèjúwe, téèyàn bá jẹ́ olè tó wá ja olè tó lágbára, tó lè yẹn wá wà successful, tó rí ìjà, tó jẹ́ pé gbogbo òrìn tó rìn ṣe ní gbogbo ẹ̀ rọrùn, Ọlọ́run wá padà wá ní kọ́wọ́ tẹ̀ ẹ wá rí mú. Ṣẹ̀ríà ni ẹ pè é, ẹ interview rẹ̀ pé ọpọlọ tó fi jalè yìí, só lè fi bá wa ṣe báyìí, só lè fi ṣe léyìí, só lè fi ṣe léyìí? Nítorí ẹ̀ ń sọ yẹn ni pé ẹni tó rí ní radio station ẹyọ kan, ẹ mọye radio station tó wà n'Ìbàdàn ni wọ́n tó 63, 63 ni mo pè ó, six ẹ̀fà àtẹ́ta ó ní radio station tó wà n'Ìbàdàn nìkan tó jẹ́ FM. Àwọn FM kan tiẹ̀ ń bẹ tí wọn ọ̀rẹ́ ní ya inú ọ̀nà wọn. Ń bò jẹ́ pé àwọn kan lọ́lọ́ máa kó gbogbo àlùbáríkà fún bọ́lá tí í ṣe nìyẹn. Ẹnìkan ò lè bí bẹ́rò bá pọ̀ tó fẹ́ gba nǹkan, Ọlọ́run ó kó 99 fẹ́lòmí, Ọlọ́run ó kó 88 fẹ́lòmí, Ọlọ́run afẹ́lòmí ní 50, afẹ́lòmí ní 40. Ibẹ̀ náà ni òsì tí ń fẹ́ nìkan kan rárá. Fúnra ẹ̀ ló wí bẹ́ẹ̀. Ó ní àwọn yaksimuna rahmata rabbika. Sẹ́yìn ẹ̀yìn èèyàn ọmọ bí mi léèrè pé báwo lèmi Ọlọ́run ṣe ń pín oríire. Èmi ni mo mọ bí mo ṣe máa pín, ibi ó bá sì wù mí ni mo máa foríire sí. Ẹ já wo bí tí àwọn ẹrú Ọlọ́run yìí wúlò sí, ẹ já wo bí àǹfààní wọn. Ọlọ́run bá ò ní padà lẹ́yìn ẹ̀dá kan ò ní jẹ́ olóríire. Kúrí Abdulrahman àti olórí Naomi níbi tí wọ́n wà yẹn àti Principal Islamic High School, kó má sọ ẹkún kúrò ńbẹ̀. Èyí ò lè fi ìdùnnú kúrò ńbẹ̀ o. Tó o bá fi ẹ̀rín wọbẹ̀, èyí ò lè fẹ̀rín kúrò ńbẹ̀, torí pé ẹni ó lọ ọbẹ̀ gan lánàá nígbà tá à ń sọ̀rọ̀ ibẹ̀ lẹ́nìkan ti ń sọ pé ó ti hàn mọ̀ pé tó ń sọ ní ìtumọ̀ tó lágbára. Ah, ó ní mo ní appointment. Ah, ó ní mo ní màmá tètè lọ, ẹ jọ̀ọ́ màmá. Òun ò mọ̀ pé kẹ́lí mo láppointment yẹn fìtínà ní fáwọn tí wọ́n ń bẹ láhàámọ́ sáwọn ní opportunity láti attend sí appointment táwọn ní. Program wo làwọn ní tí wọ́n lè lọ opportunity àti answer? Kò sí. Ẹni tó sì ń sọ̀rọ̀ náà jẹ̀bi, ẹni yẹn ò jẹ̀bi, ó láppointment lóòótọ́, àmọ́ irú appointment wo lèèyàn lè ní ní ibi ọ̀dọ̀ ìjọba o? Ẹ sọ fún mi o. Irú báwo lèèyàn ṣe lè sọ pé òun busy tó o nígbà téèyàn bá ń gba ìbáwí lọ́wọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ń control ìlú? Ọlọ́run ọba àlekè ọlá ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run ò ní pé òun ò ṣe ti yín mọ́. Ẹ dákun, ẹ ṣe ìrànlọ́wọ́ yìí fún wa kó pé. Ẹ má jẹ́ ó jẹ́ pé kàn fún wa ní ìró ìdùnnú, ẹ fi ìdùnnú yẹn lé wa lọ́wọ́ kí gbogbo wa dúpẹ́, ká jubilate. Wọ́n ń bẹ ní prison o, wọ́n wà ní prison o.
Ẹ máa bá mi share ilé yìí náà, kẹ́ ẹ bá mi share rẹ̀, ẹjọ́ wọ ìgboro lọ. Ẹjọ́ bá ń dé tí gómìnà Ṣèyí Mákindé o, ẹjọ́ ó dé tí gbogbo wọn o. Mo mọ̀ pé ti share rẹ̀, gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin tẹ́ ẹ bá ti rántí share rẹ̀, máa share rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yẹn, bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú mi yẹn náà ní kẹ́ ẹ máa share rẹ̀. Àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín o, oríire rẹ̀ ò ní fi ẹ̀yin náà lẹ̀ o. Condition tí wọ́n wà critical o, ó ní agbára o. Wàláhì tàláhì summa billahi làzim, kì í ṣe pé wọ́n wúlẹ̀ o, àmọ́ psychologically, onílàákàyè kan ò lè rí mood yẹn kó èèyàn mọ̀ mọ̀ sunkún tí ò bá lè sunkún síta. Ìyàwó Abdulrahman, ah, àwọn ọmọ rẹ̀ wọ́n wá ẹkún mu ni, wọ́n wá ẹmọ kéèyàn máa sun ẹkún bí ẹni mu gàrí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já ronú sí àwọn tí gbogbo wọn ń bọ́, àwọn tí wọ́n ń fún lóúnjẹ, àwọn tó jẹ́ para wọn làwọn náà ti ń jẹ́ èèyàn. Ọlọ́run náà ní sí i máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá dá ẹnìkan, yóò kó àrísìkí ẹgbẹẹgbẹ̀rún èèyàn sọ́wọ́ ẹ̀ tó ń tiyàn ọ̀bá náà bí ọjọ́ ọ̀nà sí ní ọ̀jẹ̀ ìyà. Bọ́lá ń ṣe kó fáwọn èèyàn yìí, ó ní nǹkan míì tí wọ́n lè fi ṣe. Àìmọye silent billionaire tí ò dẹ̀ sí ọmọ ìyá ẹ̀ láǹfààní rí, ó dẹ̀ mẹ́ǹtì ẹni owó ẹ̀ lọ torí rẹ̀, owó rẹ̀ ò dẹ̀ tán. Kò torí pé kò sóore Ọlọ́run, torí pé kò sẹ́ni kankan lóore kó wá fa owó rẹ̀ sẹ́yìn náà. Àwọn kan bẹ bẹ́ẹ̀, ẹ báwọn kan làwọn tí wọ́n ní àrísìkí tí wọ́n wà òkè débi pé private jet ni wọ́n lò. Àìmọye wọn tẹ́ pé kò sílùú tán lè fẹ́ lọ, inú private jet tí wọ́n ló máa gbé wọn láti bí lọ bíkíbi lágbàáyé. Ẹnìkan ò sì mọ̀ wọ́n. Wọ́n bẹ́ẹ̀ ní Ìbàdàn tá a wà yìí náà, àwọn tí owó rẹ̀ gan tó lè ra owó gómìnà wà ní Ìbàdàn yìí, ká tó sọ pé gbogbo ayé. Tí wọn bá ṣàánú èèyàn, ẹnìkan kan ò lè bí wọn. Eléyìí náà yóò tún wá fàánú sẹ́yìn, àwọn èèyàn tún wá nífẹ̀ẹ́ ṣàánú mọ́. Ọlọ́run bá lékè, Ọlọ́run ní padà lẹ́yìn yìí. Mo ṣe máa ń sọ̀rọ̀ mi sí nínú ìdùnnú mi feel okay, èmi náà feel alright. Ọlọ́run bá lékè, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Bàbá Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ bá wa tẹ́tí sí gbogbo ọ̀rọ̀ àwọn abiyamọ. Ẹ lo personality yín. Kóòtù tí wọ́n ti gbé àwọn èèyàn yìí lọ prison, kóòtù state ni, kóòtù state ni. Gbogbo agbára yìí lọ́lọ́run bá àlékè ọlá fagbára yín ká. Tó bá yí pé látòkè ní ẹ ràn wá lọ́wọ́, ẹ tó bá wa put more effort káwọn ẹrú Ọlọ́run yìí, àwọn ẹ̀dá yìí kan fi bọ́ sínú ìdùnnú padà, káwọn èèyàn fi kí wọn kú oríire. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ wọ́n máa tàti prison gbé wọn lọ sí hospital. Ọlọ́run ní padà lẹ́yìn yìí. Ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run ní pòun ṣe mọ́, àánú Ọlọ́run máa pẹ̀lú ẹ̀yin náà. Ẹ dákun, ẹ ṣe dáadáa fún wa. A mọ̀ pé ń ṣe dáadáa, ẹ túbọ̀ bá wa ṣe dáadáa. A mọ̀ ń tẹ́ ẹ fẹ́ ṣe fún wa ìlóore, a mọ̀ lọ́pẹ́, a appreciate yín, a ní ṣàìmoore fún yín.
Mo sọ pé I don't post unconfirmed story, I don't. Mo ní láti pè kiri yìí kéré ń bàdàn náà pé má tiẹ̀ kéré lẹ́kọ̀ọ́ tí mo kéré l'Àbújá, mi kéré ń bàdàn àfi tí mo bá fẹ́ rí information yẹn. But ẹni tó start rumour yẹn, ìkà ni. Ẹni ká o, blockage ni wọ́n fi ṣe fún for those people that are pleading on behalf of Oriyomi Hamzat àti Olórí Naomi, so that people relax. They will relax. Wọ́n ní lè máa put pressure. Bá tí mo rí kinní yẹn lọ́sàn-án, èmi gan mo ní Tókunbọ̀ má kọ congratulation ó láwọn tó lè pè. Mo dẹ̀ pé ńgbà yẹn, ọlọ́pàá yẹn sọ wípé wọ́n ti release wọn, pé bó wọ́n ti gbọ́ pé wọ́n release wọn. Àdúrà tá à ń gbà náà ni pé kí wọ́n release wọn. They must be on bail because kóòtù for murder can take 5 years.
Can take 3 years. Wọn ò lè keep wọn, wọ́n á sì fi wọ́n lé on bail. Wọ́n máa fi wọ́n lé on bail, wọ́n á wá collateral, ẹni tó bá ní nǹkan tó máa dúró fún wọn. Ẹ̀bẹ̀ yẹn là ń bẹ̀. High court á dẹ̀ gbẹ́jọ́ wọn rò. Gbogbo tó ń ṣe náà ni pé wọ́n fẹ́ kó ké, wọ́n fẹ́ kán kí happy new year ń bẹ̀ yín. Ara ìyà tí blogger máa ń jẹ lórí Yomi jẹ. Àìmọye iṣẹ́ tó ti gbé mi gan dé kóòtù Dublin, kò tún rún kan lára mi. Tó ṣe jẹ́ pé tí n bá rí any information, màá make sure mọ̀ pé mo confirm nípa ẹ̀. Tó bá di court, màá ní backup láti fi pé evidence, evidence ní olúwa mi. Kò dẹ̀ sẹ́ tó gbé mi lọ rí tó wí ní mi rí. Èmi ò ń he story lókè. I'm a freedom fighter. Wọn ò tí ì release ẹ̀, òkúrọ̀ ni wọ́n ń pa o. Keep praying. Olùṣèlẹ̀ tó dá rumour yẹn sílẹ̀, it's a diversion. Governor Ṣèyí Mákindé, ẹni agbára ní Ọ̀yọ́ State. So Governor Ṣèyí Mákindé, ó dẹ̀ pé mi ìgún yẹn kéré, the best governor so far tá a máa ní lọ́yọ́ State. Ẹ fi wọ́n lé on bail náà. Wọ́n fẹ́ sákò Nàìjíríà ni? Ibẹ̀ máa gba passport wọn ni. Because murder case, ẹ sọ pé manslaughter gan. Murder case, they were not there, they have not arrived at the scene tí stampede yẹn fi wà. It could happen to anybody. Though I read it in the paper where the Catholic pastor, wọ́n ti arrest yẹn náà fún ti Abuja. Wọ́n ti until when people shouted pé ẹ arrest and pé wọ́n lọ arrest òun náà àti Anambra. Ìgẹ́ gọ́ọ̀mẹ̀ntì a mọ̀ pé laziness ń ṣe citizen. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fíìdì wọn tó wọn ò yòrí láyé. Olóòlò mọ akèrègbè tó ń gbé síkùn Nàìjíríà ò yòrí. Jẹ́ Brighton kìíní yẹn jọ mo ti Brighton ẹ̀. Nàìjíríà wọn ò yòrí. Kẹ́ ẹ gbé odidi àpò 100 kilo fún wọn, wọ́n á sì tún lọ ṣàgbé lọ́la, àfi bí èpè. So I won't blame that on poverty. No. Mo sọ fún yín pé I researched, my research gan nípa ìlú tó difficult àti gbé torí nǹkan expensive ń bẹ. Wàláì, kò sórúkọ Nàìjíríà nínú wọn. Actually, mo bookmark ẹ̀. Even gan sọ pé nǹkan cheap Nàìjíríà. Ẹ kọ́ mọ̀ pé tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe ní tí ò dá, máa farun orí wọn tu. Ṣùgbọ́n Google is there for you to research. Wọ́n ní kò sí nǹkan kan tó wọ́n ní Nàìjíríà. If we think of the exchange rate, bọ́tù ẹ̀yọ kan ìtẹ́lẹ̀tẹ́lẹ̀, under €1 la máa rà. It's now €3 times two. Ilé ta máa ń rà ní Turkey nígbà tí mò ń talé, one bedroom tá n ta ní 30,000, 40,000, ẹ̀ lè rí less than $80,000 now. Ẹ lè rí less than $80,000 ilé 30, 40 tó jẹ́ one bedroom péré. Villa tí mo máa ń polówó tó ní swimming pool yẹn, tá n ta ní 350, is now €1 million. Ẹ lọ sórí Google, kẹ́ lọ search náà. Ilé tí wọ́n gan. It's all over the world. That's because you people don't understand what they call a global recession. But government yìí, according to the news tí mo kà lẹ́nìí, wọ́n fún China ní 3 trillion. Wọ́n sign agreement, wọ́n láwọn rí ní òun, wọ́n rí ní òun relationship wọn pẹ̀lú three. Mi wàá mọ̀ ṣé China ń kó nǹkan wá Nàìjíríà tẹ̀ tún fi lọ kó 3 trillion àbí nǹkan fún ni. I don't know. I read news a lot. I don't spend my time. That is why majority of chats, I don't watch it, because I must read to.
To enable me to radiate, not about fighting. I'm a veteran blogger. Mi ìwà mọ adúrú owó yẹn tí ẹ kó tírílíọ̀nù tẹ kó fún China ẹ lè fi renew ẹ̀. Mi ìmọ̀nà bóyá wọ́n ń kó oúnjẹ lọ Nàìjíríà ni, mi ò mọ̀. But nǹkan kan tá a máa sọ pé Nàìjíríà gọọmẹ̀ntì tẹ̀yìn ṣe tí kò dá ni wípé all those lazy people, kí ló tẹ́ bẹ̀rẹ̀ sí ní arrest wọn, kẹ́ lọ jù wọ́n sóko kó máa ṣe farming? Tí wọ́n bá mọ̀nà oko forcefully, even take it by force. Tẹ́ bá ti rí i pé wọ́n ń gbẹ́sẹ̀ kiri, wọ́n ń ṣàgbélẹ́gbẹ̀ẹ́ títì, tó ń lápá, tó ń lẹ́sẹ̀, kí ló tẹ̀ fún wọn nílẹ̀ pẹ̀lú irinṣẹ́ kọ́ lọ dáko? You, especially Yorùbá, Yorùbá doesn't know how to work. Kí Tinubu sọ lẹ́nu wípé báàgì rice o, ó ti wọ ₦1,000, Yorùbá will still lament because they are unsatiable, insatiable. There's nothing you can do for Yoruba in this life. They will still lament. They will still criticize. It's like a cause because they are greedy. Lẹ́sẹ̀ máa rí pé tábàlà ń ṣe give away nísìn, ẹni tó gbowó ńlá sókè tí tó máa fàkáǹtì lẹ̀, tẹ́ bá tún tilẹ̀ ṣe give away, the same person ló sì máa fàkáǹtì lẹ̀. Ọlọ́mọdé ká ṣàánú ọmọ Nàìjíríà kò yàn lọ gbàbẹ̀ lọ́ṣẹ̀wọ̀n. Ọlọ́mọdé ká lọ ṣẹ̀wọ̀n torí nàmí yóò ṣẹ̀ṣẹ̀ máa ṣe tí nàmí yẹn kò sẹ́ tó lè bá mi sọ as a spiritualist. Abilu ni ọ̀rọ̀ ẹ̀ ń ṣojú lásán wàláì, abilu ni. Gbogbo yín sọ yé pé ṣèbí wòlíì ni, ṣé gbogbo wòlíì lòún ríran ni? Àwọn kan wà, wọ́n kàn fún wọn láṣẹ àdúrà lásán ni, wọn ò rí nǹkan kan. Ẹ̀yin lẹ máa fọ́sẹ̀ pé bá tọ́ máa gbàdúrà fún yín tán ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Dádì, kí lẹ rí? Prophecy. Bọ̀tẹ́ lómi ní orúkọ Jésù tó wí yẹn, gbogbo ogun máa ṣẹ́, kò dẹ̀ ń ríran. Ẹ̀bùn ní gbogbo nǹkan láyé. Ṣé wá rí ọ̀rọ̀ Naomi, ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa ta gbọ́dọ̀ ní àkíyèsí. Tẹ́mi bá ń bá wa sọ̀rọ̀, let's follow our mind. Ok, ẹnìkan sọ láti Ilé Ifẹ̀, wọ́n ní tó ń bí ọba nínú ni wípé nígbà tí wúrà kọ́ òun lẹ̀ wípé ó lọ sí ìpamọ́, kò sẹ́ni tó kò ṣe falala kó máa oppress òun, wípé Naomi ṣe falala tó dẹ̀ sẹ́yìn pé ẹnìkan ṣe chat ni pé tó dẹ̀ sẹ́yìn pé tí Lámì bá ṣẹ̀ṣẹ̀ wọṣọ tán báyìí, tó bá ṣe fídíò, á máa ṣojú báyìí, á máa oppress. Wọ́n ti ṣépè fẹ́yìn Yorùbá. Ebi òrí bí tó ti ń mọ́jú tó bá ṣe kí ní Lizzy ló máa ń mọ́jú tó bá ń jó. Yeah, things are expensive all over the world. Nigerians are lazy, especially Yoruba. They are too lazy. They love freebies. Freebies ló pa wọ́n. Ìjẹkújẹ ló pa àwọn ọmọ wọn. Kódà bóyá ₦2,000 wọ́n fẹ́ fún wọn ní Ìbàdàn, ẹlòmíì ó lè wà látòṣogbo kó wọ mọ́tò 15,000. Wọ́n ní ọ̀kánjúwà, mi ò rírú ẹ̀ rí. Wọn ò yóò rí. Kò yí bó ṣe lè ṣe give wọn ò yóò rí. Wọn ò yóò rí. And I don't know if that wọ́n dẹ̀ yó Yorùbá yó. Kódà wọ́n kọ́lé, ẹni tó kọ́lé fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Á purọ́ pé landlord lé ẹni tó nílé ń tọrọ owó. Ṣé ẹ gbọ́ pé wọ́n láwọn beggars yẹn, wọn ò ròyìn àwọn ilé tó ń kọ́. Orí ẹ̀ ò dáa, Àjọkẹ́ Rẹ́mi kìlómì, especially Ìbàdàn and Ìjẹ̀bú people, orí ẹ̀ ò dáa. Ìbàdàn people are hard working. Àbórí ẹ̀ ò pé ni. Ṣé wọ́n sọ pé àwọn ará Ìbàdàn ló kú ní àbọ̀mọ Ìbàdàn ló kú? Àwọn ará Ìbàdàn ló kú, kì í ṣe ọmọ Ìbàdàn.
Kí ló mí wípé Ìbàdàn people ta sọ fún mi, ta ni ta ló yọ̀ lẹ́nu àwọn ọmọ Ìbàdàn tó jẹ́ speaker? Orí ẹ̀ ò dáa, idiot. Ìlú wo ni wọ́n ti wá? Ṣé àwọn ọkùnrin Abẹ́òkúta tó ń ba ayé ìyàwó wọn jẹ́? Ó dàbí tẹ́yìn kan bá pè mí pé òun fọkọ òun lẹ́ o, ó ń sàṣà àwọn ọmọ òun the first man ní sábẹ́òkúta ló ti wá. Wọn ní báwo lẹ ṣe mọ̀? Àwọn Abẹ́òkúta máa ń ba ayé ìyàwó wọn jẹ́ ni tọmọtọmọ tọ́wọ́n bá ti fẹ́ wọn mọ́. Ìbàdàn are not lazy. Orí rẹ̀ ló burú, ó fẹ́ ń sọ̀rọ̀ náà ni olòṣì bá bẹ̀lẹ̀ wọ́n bá dẹ̀ bèrè ẹ̀ ní bèrè rẹ̀ iye olòṣì. Ṣé gbogbo àwọn tó lọ tọrọ owó yẹn, Ìjẹ̀bú òsì láàrin wọn, Èkìtì òsì láàrin wọn, tó ní àwọn Ìbàdàn láìkì jẹkújẹ kò wá sọmọ Ìbàdàn tí wọ́n á ń tọrọ owó lọ́wọ́ mi kò wá tán. Láti 2014 tí mo ti ń give out lórí social media yìí, ń rọ́mọ Ìbàdàn kan kó sọ kójú ìwé ara ẹ̀ rí. Olùsì onígaga irun mẹ́ta ló bò. Ìjẹ̀bú, ṣé Ìjẹ̀bú máa ń tọrọ owó ni? Jẹ́ sọ a brief about Ìjẹ̀bú fún ẹ̀mí ìṣọmọ Ìjẹ̀bú kó má pé Ìbàdàn ní kò mọ̀ sáyé. Ìjẹ̀bú máa ń rẹ́, wọ́n máa ń help ẹbí ara wọn. Tí Ìjẹ̀bú kan tó bá wá sí London ní ìsìn, á fa gbogbo àwọn ọmọ bàbá ẹ̀ tí ń ṣe yẹ, á mi ṣọ̀pọ̀ ń wá sí ìlú òyìnbó. Ó lè ṣì onídìí gbánú bí a bá ayọ́ nílé ayé ẹ̀ tó fi kú mọ́, kò gbọ́dọ̀ dárúkọ Ìbàdàn àbó ìṣe èrè ni. Ó sì kọ́ gẹ́gẹ́ Ìjẹ̀bú àti Ìbàdàn wọn lọ́kànjúà ká kúlù fún yàrá ìyá ẹ̀. Ìjà ẹ bá mi reply gan kí n morúkọ ẹni yẹn kí n monitor ẹ̀. Ọ̀tá ìgbéga Yorùbá ni. Tó o bá dé Ìbàdàn lẹ́nìí, wàá rò pé Amẹ́ríkà ló wà. Mákindé ṣe bẹ̀bẹ̀, ojoojúmọ́ ni wọ́n ń ya fídíò ẹ̀ ránṣẹ́ sí mi. Ó ṣe street light, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe borehole sáwọn àdúgbò. Ó happen Ìbàdàn, sómi pa àwọn Ìbàdàn ló wà ń bẹ̀. Àwọn ìlú tó yọ̀lẹ, tó máa ń dòdòkúdò, tó máa ń yálè, Ìbàdàn ń yálè. Tó bá ní Ìbàdàn ń gẹṣin lọ kó ohun olóhun, agẹṣin lọ bá ìyá yín lé ní aláyà yẹ pé Ìbàdàn ń jalè. Oǹdó, Àkúrẹ́, ibẹ̀ ló lè wà ní gbọ́mọgbọ́mọ wà, lápàyàn wà, ní kidnapping wà. Ilé ìfọmọ fún Oǹdó, Ọ̀wọ̀, Àkúrẹ́, wọ́n bá di burúkú. Mo sì lè manage Èkìtì díẹ̀ nítorí Èkìtì ni màámi fún mi máa kọ̀ ṣiṣẹ́ wọ̀ ló sọ dárò Ìbàdàn. Ìbàdàn ń yọ̀lẹ̀ dẹ. Ìbàdàn tí yóò bá mọ̀rọ̀ sọ ọmọ àlè ní Ìbàdàn ni. Adẹ̀ máa ń sòótọ́, orí ọmọ yẹn Azat máa ń sòótọ́, tó nǹkan Kẹ́mi Olúnlọ́yọ̀ máa ń sòótọ́. Ó kàn wọ̀ obsess pẹ̀lú Ìyábọ̀ Òjó, ìyẹn dẹ̀ ti fún un lówó ńgbà kan tó bí tó fi dá tí ò fi dá kẹ́yìn máa fún blogger lówó nìyẹn. Jẹ́ kó máa bú ẹ lọ èyí bí òun sọ because they will want more. Davido ti settle pẹ̀lú Kẹ́mi Olúnlọ́yọ̀, ó sì tó ń bú lọ because she want more money. Wọ́n ti tí mo kàn mọ́ ni pé nígbà tí wọ́n deport Kẹ́mi Olúnlọ́yọ̀ from Canada, tó gbogbo yín sọ wípé ó máa ń tọrọ owó, of course publisher ni, kò dẹ̀ níṣẹ́ mi ju publication lọ. They said Ìbàdàn tí ò jalè ojúlówó kò ní kúlù fún yàrá yà, kò ní kúlù fún òfò. Bí ọmọ ti wà nílùú òyìnbó rí mi lórí Google bí Lizzy tó jalè ní Ìdùmọ̀tà rẹ̀. Kí ni ìtumọ̀ Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ? Àbò ló ṣì ń tẹ́ fi ń bú wa, tẹ́ tó máa ń sọ pé ẹran ní Ìbàdàn ń ta. Ìbàdàn gbolè ó gbọ̀lẹ̀. Ìbàdàn aláìkàjòjì, kò sí ìlú tí ò sí, kò sí ìlú tá a fún ní street. Gbogbo Òkè Àdó yẹn Ìjẹ̀bú ni, ọ̀pọ̀ lọ káàkiri sálẹ̀ Ìjẹ̀bú. Gbogbo ẹni tó bá bú Ìbàdàn bí tẹ̀ wá dàvátì mi, mo rí pé tó ti ń dárúkọ Ìbàdàn, jẹ́ kí n fi ìpè jólẹ̀ fún yín kẹ́ ẹ stop ẹ̀. Gbogbo ẹni tó bá tún bú Ìbàdàn níbí, ara máa níkù ni, orí yín burú. Ta ló jẹ tájà ń jùrù? Ìbàdàn, the largest city tí yunifásitì àti Ìbàdàn ni. The first big hospital usage, Ìbàdàn ni.
Television station Ìbàdàn ni kò ní kúlù fún yàrá yà yín, yóò bá fọ̀rọ̀ ìyá yín kankan. Ìyẹn ọmọ òfò. A sì ń béèrè pé kí ní ìlú ẹ̀yin tẹ́ ń bu wa, ẹ̀yin tẹ́ wà civilize. Àwọn Ọ̀ṣun State lajú ni, àwọn Ọ̀ṣun State ò lajú nà. Ẹ fẹ́ máa fi àwọn Ifẹ̀, Ọ̀ṣun State kẹ́ Ìwó kẹ́ máa fi wé Ìbàdàn, the largest city in West Africa. Kò ní kúlù fún yàrá yà yín. Ìbàdàn, àwọn ọmọ Ìbàdàn àgbáyé gan. Ẹnì kan àrẹ́sì olè gbọmọgbọmọ kan dá pé Ìbàdàn làwọn ti wá. Ìbàdàn ń ṣe Ìbàdàn kọ̀wọ̀ sí i, paramọ́lẹ̀ wa kọ̀wọ̀ sí i ló sì ní. Ibo mo sọ̀rọ̀ dé jàre, Abẹ́òkúta ló wọ̀ sí àti fẹ́ jù. Àwọn ọkọ̀ Abẹ́òkúta máa ń da lérú ni, àwọn ọkọ̀ wọn dẹ̀ máa ń ṣèkà. Ìwó is the best city, mama forget wèrè. Ó náà wọ́n ṣe kú, ó náà wọ́n ṣe lé gbogbo lórí ìṣàkóò ní Ìwó. Ìwó lọ́ọ̀lọ́ Ìwó ṣé tó du ọba ní àbí tìbó? Ìwó, Ìwó àrẹ sẹ́pà mi. Ìwó, Ìwó àbí Ìwó kò lu sọ wàhálà. Kò sí mọ́tò mẹ́fà ní gbogbo Ìwó, ọ̀kadà ní gbogbo ẹ̀. O lè rí private car, ọ̀kadà ní. Wọ́n jẹ́ ń búwo Ìwó ṣẹ̀mí Ìwó lódò ọba lọ́nlọ́n. Àkúrẹ́ ìlú gbọ́mọgbọ́mọ nìyẹn. Bó bá ra lé ń bẹ̀, tó bá ra lé ń bẹ̀, wọ́n máa jí ẹ gbé. Wọ́n máa ń pààyàn lákùrẹ́ ni. Gbogbo àwọn pásítọ̀, gbogbo wọn ló ń pààyàn lákùrẹ́. Apààyàn lákùrẹ́. Bó bá lọ Àkúrẹ́, mísọ̀ kó sọ fún gbogbo èèyàn pàkúrẹ́ ló wà, torí ò ní darí délé. Ẹ wá mi ìwà ṣèlú ń bí o. Ìbàdàn is the most peaceful city in Nigeria. Yes, because wọ́n wà welcoming, wọ́n ń discriminate. So nípa ọ̀rọ̀ Naomi, bí mo ṣe ń sọ lọ, káwọn wèrè amukun mẹ́kọ̀ọ́ Ìjẹ̀bú láwọn wọ́n wà òkè, but àwọn Ìjẹ̀bú wọ́n wà dírẹ́sì. Ibi òun parọ́, but wọ́n láwọn Ìjẹ̀bú ìjòjò ni wọ́n. Wọ́n gbáfẹ́, Ìjẹ̀bú gbáfẹ́, but at the same time wọ́n tún lọ́bùn. Wọ́n máa ń fi póòmù gààrí, pọtí ni wọ́n fi máa ń mu gààrí. Ṣé ìlú la wá ṣe ń bí ìní? Máa ga ọ, máa ga ọ. So Ọlọ́run á yọ Oríyọmí Hamzat, Ọlọ́run máa perfect bail wọn pẹ̀lú Naomi, because wọn lè keep wọn on remand for years or for months. Wọ́n lórúkọ wọn ò lè sá lọ, wọ́n lórúkọ wọn ò lè sá lọ. Wọ́n kàn máa jẹ̀ka wípé ṣé béèyàn ṣe ń ṣe orí tí wọ́n sọ pé orí ò ní dẹ̀bi. Tí oníbàárà bá ṣàdúrà yẹn fún yín, ẹgbẹ́ tó ẹ̀mí. Zazu Portable, mo comment ọdún ẹ pé ọ̀rọ̀ ẹ ti sú mi, wàláì, ọ̀rọ̀ ẹ ti sú mi o. Clown ni ẹ. Mo rí pé ìyàwó mi tún ti lọ. Ó dẹ̀ fura bóyá ìyáálé rẹ̀ gan ló ń ṣoògùn tí gbogbo wọn fi ń lọ. Ìkan tún ti làbí kan tó ṣe ìdí gẹ́ẹ̀ kan tó nídìí gẹ̀yìn amòkodo jẹjẹjẹjẹjẹjẹ. Bọ̀bọ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yẹn, ó ṣe ló mú díẹ̀, ló ń papò, ló ń papò, ló ń papò pàpàpà. Á ti dó Sàásù tó pé orí Sàásù ti yí. Ó dà pé òun ni wọ́n pè ní actress, kì í ṣayaba. Mi ní sọ pé ìyàwó ẹ̀ ló ń lé wọn lọ. First wife ẹ̀yìn ò lè lọ torí ó mọ ìpìlẹ̀ ọ̀la rẹ pé ìyá rẹ ló lò, torí ìwọ àti Lizzy lẹ̀ ṣì máa fẹ́ra yín. Ṣé bó sọ pé ó gbàyàwó ọba kéré tó lè gba Lizzy wèrè lọ́wọ́ jìgónú láti ṣé wọ́n máa ń ṣe pé ṣá owó òun rí lè ṣe pé, but òbò ni wọ́n máa fi ń búyàn. Òbò ni borí 100 years, òbò ló kọ́kọ́ tágẹ́ẹ̀tì. Kí wọ́n mọ̀ sọ pé òbò mi ń sun omi ìyá 60 plus dẹ̀yìn máa bọ́ ṣòkòtò mọ́ tó bá ti wà lórí stage. Ọ̀rọ̀ ẹ ti sú mi. Ìtọ́ tiẹ̀ pa mí lẹ́rìn tí mo gbà tí mo comment sórí page ẹ̀, ọmọ tó pa mí lẹ́rìn, ó ní VDM ó lé Orí yẹn sọ̀sọ̀ tó bẹ̀ yẹn. VDM is a baba scammer. Let me tell you how website works. I have a website, Esabod Spiritual Center, tó ti máa order product mi. Website kọ́ ló ń gbowó. Okay, tó máa hack website mi, what does that got to do with a merchant bank? Tó o bá ṣe website tó ń donate sí, website yẹn ló máa bẹ́ẹ̀ wá merchant bank, wọ́n á wá link ẹ̀ mọ́ bank yẹn. I showed you an example on my WhatsApp. Ẹni tó rajà lánàá, mo rí iṣẹ́ pé payment ẹ̀ ni kò wọnú account mi directly. Shopify ṣẹ̀ṣẹ̀ wá transfer sínú account mi. Tó máa kí account ẹ̀, báwọn ṣe máa kó 160 million lọ. Ìyẹn náà dùn fún yín torí pé Nigerians ẹ like ẹ̀tàn. Mo dẹ̀ sọ fún yín pé to the extent pé mo dárúkọ Akimu Adé, ọmọ Adéṣọpẹ́ ní London tí Wàsíù máa ń kì gan, ó ti lọlẹ̀ báyìí. Akimu Adéṣọpẹ́, nígbà tó wà ní London, ó wà lára àwọn drug cartel tó ń ta gbaná, but ó lọ bọ́lá pàpọ̀, òun fẹ́ máa ṣiṣẹ́ fún wọn láti máa mú ní gbaná, so that ẹ mọ̀ pé tó fi lọ bẹ́ẹ̀ kọ́ má bàa suspect. Exactly tí VDM wá play fún yín ni yahoo gidi ló wá play yín. Meanwhile, àti wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣòfò fún àwọn ọ̀rẹ́, bẹ́ẹ̀ ni wọ́n ń pick wọn. That was the 80s. I was in England. Kọ́ tó káwọn ọ̀rẹ́ wa rí pa ṣé mọ̀ pé Akeem Adéṣọpẹ́ ló ń set àwọn up. Wọ́n ti deport ẹ̀ báyìí, ó lọ sẹ́wọ̀n o. Nígbà táwọn ọlọ́pàá náà máa tó máa pé ẹni tó ń fún wa ní information, wọ́n rí pé nǹkan supply gbaná, bó ṣe lọ sẹ́wọ̀n ni tó ń deport ẹ̀. VDM ti mọ weakness yín, ó ti ṣe mathematics ẹ̀, ó mọ̀ pé wà brainless. Ó sì jẹ́ pé ńgbà tó ṣẹ̀ṣẹ̀ ra brand new customer jeep ní 160 million disappear. Dẹ̀ kí lówó yẹn ń ṣe? Wọ́n ti ń dáwó yẹn fún for over a month. Project ló lóun fẹ́ fi ṣe, pé òun fẹ́ fi kọ́ school tí ó ní window. Ṣó ti ṣé kò yẹ kó bẹ̀rẹ̀ project láti gbà tó ti ń gbowó yẹn? Tó máa ń rí project tó ń ṣe kọ́ ni owó máa bá. Kò ní kúlù fún VDM, kò ní yẹ ẹ́. I said it. Mo wá lo Akeem fún yín pé 419 ní bọ̀bọ̀ yìí. Let's say they hack your account. Let me show you an example, my website. Tó o bá ti ní website, o máa kọ́kọ́ ra SSL tí wọ́n fi nílé hack ẹ̀. Mo ti ní website mi yìí is over 9 years, wọn ò hack mi rí torí kò possible, torí àwọn administrator tó handle ẹ̀. Order tó wọlé lánàá ni wà á rí pé ẹni yẹn order kò wá sínú account mi straight, ọ̀dọ̀ Stripe ló lọ. Stripe wá sọ fún mi pé òun ti send ẹ̀ sí account mi, your payout for ṣó ti rí àná ní. Meanwhile, ẹni tó order kò ní wá sí ọ̀dọ̀ tèmi sórí àwọn tó wá dà ní ó. Mo kàn gba acknowledgement lórí email yìí pé ẹni báyìí rajà 350 o, owó yẹn ò ní dọ́dọ̀ mi. It has to go through the bank. Báwo ni báǹkì ẹ ṣe máa release 160 million lásìkò ló money laundry? Ẹnìkan dẹ̀ transfer 160 million. Then let's see the bank statement. Àwọn ọ̀dẹ̀ lórúkọ ń bá sọ̀rọ̀ ni. Àwọn tí ò ní website ló máa believe ẹ̀. Báǹkì mẹ́ẹ̀ wọ́n mọ orúkọ ẹ̀. Another name came, wọ́n wá withdraw 160 million. DJYK múlẹ̀ wá ló ń lọ Ṣòkòtò. Ṣòkòtò kọ́ ló ń lọ Ṣòkòtò. Ó yẹ kán lé ẹ̀ ní gípa ni ó lè ní ẹ́. First of all, the public should query you. Bó ló ti ń ṣiṣẹ́ tó fi ra jíìpù tó rà? Iṣẹ́ wo ló ń ṣe? Ibi sọ̀rọ̀sọ̀rọ̀ àwa tá a ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tipẹ́, ibẹ̀ kọ́ la ti rówó mo fi ṣe tí mo ṣe. Ó mọ̀mọ́ lo Ìyàbọ̀ ńgbà tó kọ́kọ́ dé ni àti Mohbad to pull the crowd.
Just like anybody tó bá fẹ́ bẹ̀rẹ̀ speaking spoken lórí Facebook, title wọn ni Esabod olórí burúkú. Ẹ máa wò pé bó ti mele, because wọ́n believe pé is a household name, very popular name, let's use that to cruise. Ló ṣe máa ń lo Ìyábọ̀. It's not that you have a personal hatred for her. Wọ́n ti sọ fún ẹ àtàwọn wọ́n ti mastermind ẹ, àwọn tó gbé ẹ jáde wípé Ìyábọ̀ ni kò máa fi cruise. But everybody were shocked when they saw you with Naira Marley last 2 weeks ago. Ìgbà ìlú ọ̀sán wọn ti báwo wọn ṣe, okay, wọ́n hack website, wọ́n máa hack. What does that got to do with the money on the website? Oh, perfect irọ́ yẹn dáadáa o. Èmi mọ̀ pé ó lè ní from the day one. Mo mọ̀ pé o ní agenda. I knew it. But ẹ mo sọ́ngbà yẹn lórí kíní, mo fi bọ̀bọ̀ Akeem Adéṣọpẹ́ yẹn, ẹ̀ pàdé Wàsíù yẹn, mo fi ṣe example. She is jealous. Pẹ́ bá tẹ̀sán pé yàn ń jealous. Ṣé mo fẹ́ fẹ́ ni? Gba olóbẹ̀rẹ̀ ibi tí mẹ́kọ̀ orúkọ tèmi 419 lòún fi mẹ́kọ̀ orúkọ rẹ̀. Ó mọ̀ọ́mọ̀ máa ń pick. Ẹ wo ru senator tó ní ẹnìkan lọ drop omi, senator yẹn gbà létí. Tẹ́ bá mọ iye tán settle, not to talk about it again. Ẹ̀pẹ́ kan mọ̀ máa jáde ní pé the whole case have been settled. Ó mọ̀ọ́mọ̀ pick on vulnerable people to exhort them. Remember, he lived in US before and he was deported for 419 yahoo. Àwọn èèyàn circulate fọ́tò ẹ̀ nígbà tó wà ní US. Ọmọ yahoo ní láti lẹ̀, ọmọ crypto ni. Ó dẹ̀ lánà gbàgàdà, ó ní wọ́n wọ́ 160 million lọ báyìí. Báńkì wo ìwọ gan ò lè gba 160 million? Mo ṣe donate ẹ̀ fún ẹ. Do you know what they call money laundry? Báńkì ń control owó tó ń jáde, tó ń wọlé. So ẹnìkan kan wọ̀ 160 million. You got nothing to do with your website. Ṣé website ló ń bẹ́ẹ̀ gbowó ni? Mi rò pé ó kàwé rárá. Ṣé website ló ń gbowó ni? Ẹ kú ara fẹ́ra kù, gbogbo ẹ̀yin tí ẹ dáwó fún un. Ẹ kú ara fẹ́ra kù. Fún rẹ̀ lórí release nude video ẹ̀. Ṣé Ìyábọ̀ ló rí ni tí Lizzy sọ pé Ìyábọ̀ ló rí release ẹ̀? Ṣé Ìyábọ̀ ọmọ ni? Fún rẹ̀ ló mọ̀mọ́ ṣẹ́rí. Ó ti mọ̀ pé àwọn nǹkan kan wà tó máa fi get òun. Fún rẹ̀ ló gbókun ara ẹ̀ jáde lórí Telegram. Fún rẹ̀ ló gbókun ara. Báwo ni okó ọmọ kékeré tí ò ti wọ̀ tá ti ṣe máa dọ́wọ́ Ìyábọ̀ ìjọ nítorí ọlọ́? Ẹ dẹ̀ rí i pé Bobrisky tó gbógun tì, I'm sure pé wọ́n ti jọ dóra wọn rí, torí géèlò náà ń ṣe tẹ́lẹ̀ kó tó sọ pé òun ò ṣe géèmọ̀, òun ti di homosexual. Ó lè ní ó lè jẹ́ kí ọlọ́pàá ní white newspaper ò ṣe gbé newspaper rí pé sórí yẹn ò true. Jẹ́ kí àwọn ọlọ́pàá tó investigate, jẹ́ kí wọ́n ṣe, kì í ṣe kó kàn lọ gbé ọ̀rẹ́ ẹ̀ kan kó lọ́lọ́pàá. We need the publication to confirm the authentic of the news. You a thief. EFCC see to Very Dark Man. Ibo ló ti kọ́kọ́ rówó ra jíìpù tó fi gbalé tó gbà? Àbígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ chat, the way tó fi rọ́ṣà ọmọ Nàìjíríà mi tí mo kó máa gbá wọn kò ìpọ́dún 2. Pápápápápápápá ó ní kí ni wọ́n fẹ́ o? Yẹ kí n sọ pé mo fẹ́ tún Nàìjíríà ṣe, mo fẹ́ sọ pé ti bàbá scammer ni to the core. You should be arrested. You should account because public fund ni. Ibi ò dáwó tẹ́bí ò ń dáwó ọmọgọ̀, owó ọmọgọ̀ ni mi ń dá. That is all about video. Wá wo Ìyábọ̀ tó fi gòkè, bó ṣe ṣubú.
Ó dẹ̀ jáde láti ṣe rendition pé wọ́n wọ́ 160 million, wọ́n dẹ̀ mú lọ báyìí, ó kù 20 million. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, Nigeria government, tẹ́ ẹ̀ bá tètè arrest, ó máa jápa. Ó kówó jẹ for real. Ẹ jẹ́ kí báńkì confirm orúkọ wo ni wọ́n fi wọ́ àfẹ́mọ̀, ta ló wọ, company wo ló wọ nínú àkáǹtì àfẹ́mọ̀. Website wọn yìí, wọ́n hack website wọn, lè hack owó tó ń pa níbẹ̀ láyé.
Ẹ káàbọ̀ padà yẹn lólùfẹ́ Yorùbá Àtàṣà. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ látẹnu Alhaja Kaola. Ǹjẹ́ ẹ̀yin ní ọ̀rọ̀ kan tàbí kejì láti sọ sí ọ̀rọ̀ tí Alhaja Kaola sọ, àbí ẹ̀yin ní ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ nípa Oríyọmí Hamzat àti olórí Naomi, ìdí tó fà á tí wọ́n ti fi wọ́n lẹ̀, àti pé kí ló ṣẹlẹ̀ tí wọ́n ti fi wọ́n lẹ̀? Ẹ jẹ́ ká mẹ́rù ń gba yín lórí fọ́nrán tẹ̀sẹ̀ wò tán lórí ìkànnì wa táàtù fèrè pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ó dìgbà kan náà, ire o.